Now, tá bá wo trend tó wà ní this day chart, let's go back on this day chart here. Tá bá wo trend tó wà níbẹ̀, the trend here is bullish. Initially we are bearish. Ó ń fún wa ní lower low, lower high, lower low, but from here bí báyìí a ti change. Ìgbà tí price dé bí báyìí tó fi jẹ́ lower high yìí, ó yẹ kó continue, kó push lọ sísàlẹ̀, kó fún wa ní lower low, but price kàn push sísàlẹ̀ díẹ̀, and this is higher low. Ó push lọ sókè, ó retrace, push padà. Yes, àwọn levels wa tá mark sí bí báyìí, they are correct, and pushes up again. We expect it kó break, kó push wá sísàlẹ̀, just like bẹ́ẹ̀ ṣe mark ẹ̀ yìí, to push down and then continue going up. So on the 4-hour chart, nǹkan tá a fẹ́ wò ní structure. If the structure tá à ń rí ní day charts, 4 hours charts, okay, 4 hours chart here now, bóyá structure yẹn náà ló wà ní 4 hours. So tá a bá wo ìbáyìí náà, we still have that structure here: price push up, down, up, down, up. Ìbáyìí nsìn, we still expect it to retest this point very well. And also, bá ṣe gbé these two here tá a gbé sí báyìí is wrong. Bá ṣe gbé síbí nsìn is wrong. Àárín yìí tó jẹ́ this midpoint tó separate this green away from this red, ó yẹ kó wà ní sàlẹ̀ níbí. So ibi tá a gbé sí báyìí, bí a fẹ́ lọ enter trade níbí, a fẹ́ fi stop loss wá sísàlẹ̀ níbí. Tá a bá enter trade báyìí is wrong o, because price ti súnmọ́ resistance. Kò yẹ ká tún máa buy tí price ti súnmọ́ resistance point. So a fẹ́ buy láti ibi support area yìí, a fẹ́ buy lọ sí òkè yìí ni. So bẹ́ẹ̀ ṣe gbé kíní yìí síbẹ̀, ó wrong, it's not right. Okay, so now on the 1 hour chart here now, a kàn dúró, okay, bóyá kó padà wá síbi ká ṣẹ̀ṣẹ̀ tó wá pick buy trade. And we have the 15 minutes now. Tá bá ti wà ní 15 minutes yẹn sìn, ẹ pé price yìí sìn, ó wá ń push lọ sókè, tó jẹ́ pé ó wá ń show pé, ah, price yóò lè padà wá síbí báyìí mọ́. A fẹ́ take trade opportunity bí báyìí as a unless tó bá yẹ kó bí a ti ní some experience, like la lè look for way to get in on this trade ní region yìí láti fi buy lọ sókè. But point tí a ṣe wà, a ti ní any experience láti sọ pé bí a fẹ́ buy láti bí. So a fẹ́ ṣe sùúrù kó wá sí bí, and tí kò bá dẹ̀ wá síbẹ̀, you just count it as a missed trade, pé okay, market push in my direction and then no entry. So tó bá push, tó buy lọ sókè, nǹkan tá a fẹ́ ṣe ni wípé ẹ ká padà sí 4 hour. So ní 4 hour yìí, tó bá buy lọ sókè, a fẹ́ kó break this resistance tó wà lókè yìí nsìn, kí price dẹ̀ retest ẹ̀, and then a dẹ̀ máa continue láti sọ pé bóyá a fẹ́ trade. Ẹ kí n padà sí day chart ẹ̀hẹ́. So tó bá fi lè break òkè yìí nsìn, ó sọ fún wa pé buy is still active. So kó retest títí eléyìí, a dẹ̀ máa join fún eléyìí. So means pé eléyìí, a rí opportunity take from there, a rí opportunity take láti bí báyìí. So a máa filẹ̀, kò jẹ́ bí a ká ṣagídí pé mo gbọ́dọ̀ wẹ̀ dandan dandan. Tá a bá ti rí pé kò fún wa ní nǹkan tá a fẹ́, just leave it, okay.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè béèrè
Yes sir, ẹ lè béèrè question, sir.
Question kan, sà?
Yes sir, yes sir, you can go on.
Hello sir.
You can go on, sir.
Okay, now ṣé wọ́n pé tábà, yes, tábà ẹ wo candlestick tó ń form yẹn, so ẹ rí pé ó dá pé ó sì ti ń retrace wá síbẹ̀ yẹn, ó ti fẹ́ wá sí, yes, ibi support tẹ̀ wá yẹn.
Yes.
So tó bá débẹ̀ yẹn, ṣé a lè take buy order ni bẹ́ẹ̀ ní ká jẹ́ kó lọ sókè, kó wá correct rẹ̀, ká tó wá ṣe wọlé? Nǹkan tó fẹ́ bèrè nìyẹn.
Nǹkan tẹ́ tún lè ṣe bí báyìí ni wípé ẹ lè set a pending order, which is buy limit. Ẹ rí pé kò tí dé point tá ti fẹ́ take trade. So a fẹ́ kó wá sí point yẹn kó tó di pé a take trade ni. So nǹkan tẹ́ lè ṣe ni wípé, okay, ẹ lè set pending order sí level yìí, which is going to be buy limit. Okay, tó bá wá sísàlẹ̀ níbí, kó tap yín in for continuation lọ sókè. But tí price bá dẹ̀ wá kọ̀, tí kò dẹ̀ wá sí point yìí, tó kàn continue láti máa push lọ sókè, ẹ ní láti sọ pé bí ẹ fẹ́ take any buy trade again. Reason ni wípé ó ti approach resistance tó wà lókè yìí. So distance tẹ́ fi trade láti bí sí báyìí, ó ti kéré jù, kò ní fún yín ní good risk to reward.
Kíní yẹn gan ló máa ń kó bá mi jàre.
Kò ní fún yín ní good risk to reward. So and also, tó bá yẹ kó bẹ́ẹ̀ ti ní more experience ni, èèyàn máa lè lọ sí bíi 15 minutes, èèyàn máa mọ bóyá fẹ́ dabble around it láti enter trade. But fún àwa tá a ṣe wà ní ìpele tá a ṣe wà yìí, ẹ máa filẹ̀ kó máa lọ ni o. Ẹ máa filẹ̀ kó máa lọ torí pé ó ti súnmọ́ resistance míì. Ó lè dé resistance yẹn kó padà sísàlẹ̀. So ẹ fẹ́ trade nígbà tí price ti lè súnmọ́ ibi tó ti lè padà. So ìyẹn tá a bá ń buy nígbà tí price tá a mọ̀ pé àìbí ìbáyọ̀ lè padà ń bẹ̀, ó túmọ̀ sí pé àmọ̀ nǹkan tá à ń ṣe nìyẹn. A fẹ́ kó fọ́ resistance yìí lọ sókè, kó dẹ̀ wá retrace ẹ̀ padà. Ẹ̀hẹ́n, la lè mọ̀ pé okay o, bullish trend yìí o, ó sì continue. Màá ṣẹ̀ṣẹ̀ wá take another trade níbí báyìí. Mo rí eléyìí enter, mo lè trade another one bí. So sùúrù yẹn ló la gbọ́dọ̀ ní. Ṣe rí sùúrù tá a fẹ́ níbí báyìí, ó lè tó bẹ́ẹ̀ bí ọjọ́ 3 sí ọjọ́ ilé ká má rí trade lórí GBP USD yìí, whereas a ti lè rí another opportunity lórí another currency pair. Ó lè jẹ́ USD JPY, ó lè jẹ́ Euro CAD, Euro USD, ká ti rí another opportunity. But particularly this one, a ti rí any opportunity lórí ẹ̀. So àwa náà ò dẹ̀ fẹ́ force ara wa sínú trade. Not until tá bá rí opportunity lórí ẹ̀ la lè tó sọ pé okay o, now mo lè enter trade. Ṣé ó yé báyẹn? Ṣé mo ti dáhùn question yìí?
Yes, sir.
Okay, ẹ jẹ́ ká move. This is another chart here, GBP JPY. Now on day chart here, wọ́n ti mark key level. Tá bá wo structure tó wà níbí báyìí nsìn, kí la máa pe structure yìí?
Ó ti jọ ranging o. Ó kọ́ fẹ́ jọ bearish, ó ti jọ ranging.
Okay, yes, ó ti ń jọ ranging because àwa náà rí pé from here kò really fún wa ní structure, price ò really fún wa ní structure. Ṣùgbọ́n nǹkan tí ó fẹ́ fún wa láti take trading opportunity bí báyìí nsìn, òun ni àwọn levels wọn tí wọ́n yà ń bí. This is a minor resistance level. This is a major one tó wà lókè. This is a minor one which price náà lè react ń bẹ̀ kó drop lọ sísàlẹ̀. So waiting for the retest and sell. So price yìí sìn, ó ti kọ́kọ́ push lọ síbí first time, ó drop wá sísàlẹ̀, ó push lọ síbẹ̀ again the second time. So we expect that pé okay, minor level yìí ó lè hold the price to sell to the downside. So ẹ jẹ́ ká wo the other time frames. This is okay, no, kò sí 4 hours chart níbí. Okay, 1 hour ní next. So on this 1 hour chart here now, ní point bí báyìí tèmi ń wò bí báyìí, bọ́lá pé a lè rí zoom dáadáa bí wọ́n ṣe send the picture yẹn nìyẹn. Èèyàn máa ti rí candlestick confirmation. In fact, mo lè rí something like bí bearish engulfing bí tá bá dijú ẹ̀gbẹ́ kan wò dáadáa, tá bá wò dáadáa, máa rí pé bearish engulfing wà níbí tó ti máa prompt wa pé okay, we can take a sell trade. This is rejection one, rejection.
But Bearish tó wà ń bẹ̀, scalping lásán yẹn á fi ṣe.
Yes, thank you, thank you. Scalping, ibi tá a ti fẹ́ lọ jáde lélẹ̀, ibi tá a ti fẹ́ exit trade yẹn nìyẹn. So it's more of like day trading, scalping. So a máa enter trade wa níbí, stop loss lókè níbí, a dẹ̀ fẹ́ jáde níbí, tàbí tí 1 to 2 wa ò bá dé, bí tó bá kí ibà ní 1 to 2 wa dé, ibẹ̀ náà láti fẹ́ jáde. So and then lastly we have, okay, we have 15 minutes. Ẹ rí i pé èèyàn tó bá wọlé náà ní 15 minutes from here now sin tó ti ń sell bọ̀ láti bí, èèyàn tó ń scalp, tó ń sell bọ̀ láti ibà yìí débì, ó ti jáde already. Á ti fún níbi times three gan sef gan tó ti bọ́ta. So these levels are correct, these levels are correct. So mo sọ fún wa wípé time tá a dẹ̀ wáyé nsìn is time for execution, not just analyzing alone. Executing your trade is also important. So a fẹ́ máa execute trade wa láti rí pé okay, nǹkan tí mo yàtọ̀ ní pé mo correct yìí o, jẹ́ kí n tún ṣe míì, kí n wá take trade yẹn fúnra mi, kí n wá wò bí a trade yẹn máa move ní bí mo ṣe fẹ́, àbí bóyá loss náà ló máa end sí, ká fi mọ outcome nǹkan tí market yẹn máa ṣe. Okay, so that is that. Now let's go to our charts. Àbí any other person send the chart tí a ti review?
Bẹ́ẹ̀ ni, èmi send, sir.
Eh, ah. Let me check.
Okay, I'm seeing it now. CAD CHF.
Hello, sir.
Yes, sir.
Mo fẹ́ béèrè question ni, sir.
Okay, go on, sir.
Yes, sir. Ẹ sir, day chart yẹn, sir. Ṣé ń gbọ́ mi, sir?
Okay, mo ń gbọ́ yín, ibi tẹ́ wà yẹn gan pariwo. Ah.
Bẹ́ẹ̀ni.
Okay.
Okay, ẹ má worry, ẹ má worry, màá text yín, màá sọ view mi, sir. Màá text yín.
Ẹ béèrè bí báyìí, ṣé ẹ fẹ́ káwọn yòókù mọ nǹkan tẹ́ ẹ.
Ah, no sir, no sir, no sir.
Okay, kò sí problem, alright.
Nítorí bíbá yìí wà láùdì mi, so òjò ń rọ̀ bíbá yìí kò ní jẹ́ kí n gbọ́ dáadáa.
Oh, okay, alright, no problem, sir. No problem.
Mo kàn fẹ́ ṣàlàyé àwọn resistance and support yẹn, sir.
Okay, no problem.
Ẹ bá dé béèrè, ẹ máa gbọ́ recording later, káwa náà lè lẹ́yìn níbẹ̀.
Ṣẹ̀gbọ́n wọn ní pé kẹ́ béèrè so that ẹ máa gbọ́ recording answer títí yín, but àwọn máa ti jẹ́ answer yín.
Okay sir, okay sir, okay sir. Nǹkan tí mo fẹ́ béèrè náà ni pé support and resistance yẹn, sir, lórí day chart yẹn. Tí a bá wo orí day chart yẹn nísìnyí, bí support and resistance yẹn ṣe wà lórí day chart yẹn, mo wá lọ ṣe sí orí 15 minutes chart, mo wá rí i pé ó tóbi ń bẹ̀ yẹn. Mo rí i pé kò jọ ti day chart. Analyse mo ṣe analyse sórí day chart. Mo fẹ́ jẹ́ kí ẹ explain bó ṣe rí níbẹ̀ yẹn fún wa, sir.
Okay, now sin ṣe rí support and resistance tí ẹ ti yà nísìn lórí day chart yín sìn, tẹ bá ṣe ń switch, tẹ bá ṣe ń switch lọ sí time frame tó kéré sí day bíi 4 hour, àwọn levels tá a yà yẹn ó máa tóbi ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Size nǹkan tó wà ní daily náà ni o, but due to pé time tá ti gbé sí ó ti kéré sí day, so ó máa tóbi sí lójú ẹ̀. Irú àpẹẹrẹ irú bíbá yìí nsìn, ibi tí price wà tó tí nǹkan ẹ wo. Ok, ẹ ká lo example ìwé lè nsìn títí minor level yìí nsìn. Ẹ rí pé candlestick bí ẹyọ kan bearish ló tap sínú ẹ̀, ṣùgbọ́n nígbà tí a bá wo 15 minutes, ẹ rí ariwo tó wà ń bẹ̀, ṣùgbọ́n level yẹn náà sì ni ó sì ń hold ń bẹ̀. Level yẹn ò change, kò ó ṣe pé bóyá ó sún kúrò, kò sún kúrò, level yẹn náà ló wà ń bẹ̀. Àmọ́ a máa ní more candle reaction ní lower time frame. A need láti jẹ́ kó convince wa. A máa ní more gbogbo ilé candlestick yìí tó ṣe sell tó pọ̀ jọ yìí nísìnyìí, ẹ rí pé ẹyọ kan ní day nbí, ẹ rí pé ẹyọ kan péré ni, ẹyọ kan péré ló wà ń bẹ̀, but a máa ní more candle reaction lórí ẹ̀ ní lower time frame. So kò nídìí kó convince wa. Levels wa yẹn náà òun ló ṣì ń hold. Our support, our resistance is still holding. Ẹ wo ti sàlẹ̀ yìí bí báyìí nsìn, ẹ wo bí nsìn, ẹ wo bí candlestick ṣe pọ̀ ń bì. Tá bá switch ẹ̀ sí daily, ẹ wọ̀ wọ́n nǹkan tó kàn wá ń bì, bullish engulfing lásán ló wà ń bẹ̀ o. Ẹ wò ní 15 minutes, ẹ rí ariwo tó wà ń bẹ̀, but levels yìí nsìn, ẹ rí pé level yìí nsìn, ẹ pé ó fẹ̀ sí lójú ní 15 minutes, ṣùgbọ́n ní day chart ẹ rí pé kò tóbi jù. So òun náà sì ni, ṣùgbọ́n tá a bá ti lọ sí lower time frame tó ti kéré gan, a máa ní more candle reaction because candlestick ń bẹ̀, àkókò díẹ̀díẹ̀ ni wọ́n fi ń form, so àwọn máa pọ̀ níbẹ̀. Ṣó yé yín báyẹn?
Okay sir, okay sir.
Alright, so ẹ jẹ́ ká wo chart new.
So ẹ wò, téèyàn bá fi one hour ẹ fi set trade, tó ń tẹ́tí ń trade lọ, tẹ́ wá change ẹ̀ sí 15, kí lórúkọ ẹ̀, 15 minutes, ṣó ní any effect?
No, kò ní any effect.
Okay.
Kò ní any effect. The only thing tẹ́kàn lè ṣe pé bóyá ẹ fẹ́ try láti jẹ́ kí stop loss yín kó kéré, bóyá ẹ wá fẹ́ wọlé ní 1 hour, ẹ wá fẹ́ lọ wọlé ní 15 minutes.
No, téèyàn ti wọlé already.
Ẹ kò gbéyànjú ẹ, no, kò ní anything. Yeah.
Okay.
Yeah, kò ní anything. Okay, now we have this one here, CAD CHF day charts. So now number one correction tí mo fẹ́ point bí báyìí nsìn, ẹ rí pé resistance tó wà lókè yìí kò dúró sórí anything. This resistance here with these red rectangles, Kò dúró sí orí anything, and also it is too big, ó ti tóbi jù. Irú eléyìí sí, tá a bá fi máa lọ sínú 1 hour chart, àárín àti òkè yìí sí ìsàlẹ̀ box yìí gan lásán gan, ó ti máa gbé bí 50 pips mi. Ó ti pọ̀ jù, ó ti wide jù. Tó bá yìí wà ní irú size ti tààrin yìí sí ẹ̀, eléyìí sì make sense, but eléyìí báyìí sí, ó ti tóbi jù, and also kò dúró sórí any point, bí pa kàn gbé síbẹ̀ ni. Ó yẹ ká connect ẹ̀ mọ́ this one, this one, this one and this one. Àwọn
Ṣé ó tóbi jù because ó jẹ́ day chart?
Yes, ó ti tóbi jù gan fún day chart, it's too wide, ó ti tóbi jù.
But tó bá wà lórí àwọn minimum time frame, ó sì máa wà okay.
No, tó bá lọ wà, tá bá lọ gbé sí bí 4 hours chart yìí sìn, kí ni màá tún tóbi sí? Ẹ get, ó ti tóbi jù ní day chart yìí. A fẹ́ kó wà at least not too big. Irú size tó wà láàrin yìí sìn is okay. Ṣe get báyìí? Irú eléyìí sìn, ó ti tóbi jù, it's too big, and also kò dúró sórí level. Mrs Adekunbi, ṣe wà online?
Bẹ́ẹ̀ ni sà, mo ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n. So eléyìí báyìí sìn kò sí lórí any levels kankan, so it's wrong. This is your resistant point. Ẹ jẹ́ kó máa connect more resistant àwọn levels yín. And also èyí tó wà nísàlẹ̀ yìí náà, eléyìí náà ti tóbi jù. Yes, ẹ connect mọ́ wick yìí mọ́ this other wicks, so ẹ lè jẹ́ kó jẹ́ this same size yìí náà kó connect mọ́ eléyìí sìn, ó ti tóbi jù. Ṣe get? Ó ti tóbi jù, so.
Ó yé mi.
Okay, but then I get the concept nǹkan tẹ́ ṣe mí báyìí pé we have a resistance, we have a support, and then we have a mid-range zone tó ti act before as support, and now we expect it now kó act as resistance, because nǹkan tá a rí báyìí sìn is a bearish trend. Price push lọ sísàlẹ̀, ó break support yìí sìn. Now we are retesting that support. Ó ti drop, àwọn kan take sell tí wọ́n ti make a profit. Àwọn míì tó jẹ́ kó bóyá bí swing trader, price retrace padà for some set of people tẹ́ pé wọ́n ti miss the entry yìí, láti fún wọn ní another opportunity to still up on this trade. So we expect price to tap into this point láti look out for what? A continuation to the downside. So let's navigate it through all other time frame. No, okay, ah ah, ibo lẹ ti rí kíní ìyá àti ìkọ́ wa o?
Èmi ò mọ nǹkan tó, no, èmi kàn ń wò ni because ibẹ̀ yẹn, right, mo ti ń wà confused pé
As in this two line tẹ yà yìí ni mò ń béèrè lọ́wọ́ yín o.
Èmi kàn fi ń sọ fún ẹ̀yin ni wípé ó ti look like a bullish something Bẹ́ẹ̀ yẹn, tẹ bá wò kan tí mo kọ sórí ẹ̀, kó ṣe pé bí àmọ̀ mọ̀ ń pa line yẹn, èmi kàn fi ya nǹkan.
Bullish trend. If you get to this zone and form another higher high and retest, I will take a buy trade. Ibi báyìí
Okay, because ẹ wo bíbí bá ẹ wo bí tí ó ti kan yellow line yìí, that's the first one, not that one. Èyí tó wà lẹ́yìn.
Okay, this one. Yes.
Ẹ̀hẹ́n. Ìyẹn èmi fi pé tó ṣe kàn yẹn, ó yẹ kó tún wá wá sí support yẹn nsàlẹ̀.
Nísàlẹ̀ báyìí.
To continue, yeah, nísàlẹ̀ pátápátá, to continue the sell trade.
Sell Trend.
But nítorí kò ṣe bẹ́ẹ̀, ó tún wá lọ sókè. Mo ṣe wò pé bóyá ó dẹ̀ ti ń change ṣe fa two lines náà, pé bóyá ó ti wá ń change sí bullish ni, pé ṣé yes or no, sir?
Change sí bullish. No, kò tí ì change sí bullish. Ṣẹ́rí nǹkan tẹ́ fi máa sọ pé bí ó ti change sí bullish, tó bá wá fully take, tó bá fully push in padà sí òkè yellow zone yìí, tó wọnú, tó gún òkè padà, ẹ̀hẹ́n, ibẹ̀ láti lè ní concern. But nǹkan tẹ́ yà sí bíbá yìí nsìn, ẹ̀yin ò mọ̀, but chart pattern lẹ yà síbí. This chart pattern is telling you that there is high chances of a continuation trend which is bearish. We call this the bearish flag. Ó mú ṣe bèèrè lọ́wọ́ yín pé àti ìkọ́ ilé, báwo lẹ ṣe ya ilé?
Ah, èmi ò tẹ́ ẹ mọ̀ pé ẹ máa kọ́ wa nǹkan tó jọ something like that. Èmi kàn ń ya.
A máa lẹ́nu nǹkan tó jọ báyìí. Under chart patterns ló wà. So this is nǹkan tẹ́yìn yá yìí sìn is called bearish flag, and bearish flag is a continuation pattern fún bearish trend. So tí price bá fi lè push padà sí ìbáyìí and we have a bearish candlestick, ó yìí sọ fún wa pé market yìí ṣì ń drop lọ sísàlẹ̀, especially tá a bá padà wá break this lower line tẹ́ yà síbí nsìn. Tó bá padà wá break ẹ̀ sísàlẹ̀, then we see no reason why price should not drop down to this red zone.
Ṣe rí bí trade yẹn bó ṣe wà yìí?
Yeah.
Ṣé ẹni tó bá take day trade, ó sì máa wà nínú ẹ, ó sì máa wà mẹ́bàá.
Yeah.
Ṣé tó bá sell láti bí báyìí?
Tó bá yẹ pé day trade lèèyàn take lórí eléyìí.
No. No, ó máa ti close the trade. In fact, today gan, èní gan ti fẹ́ end. So as a day trader, wọn ní fi trade wọn lẹ̀ kó run to the next day, be it profit or loss, wọ́n máa close.
Ok, ṣé the following day lélẹ̀ báyìí?
Náà ẹ mọ̀ pé irú èní báyìí sìn, mo ń explain, tó bá yẹ pé bí irú èní báyìí ni wọ́n take a trade, tó bá yẹ pé wọ́n ṣì wà ní.
Ẹ mọ̀ pé 1 hour chart ló wà.
Yeah, this is 1 hour chart. Tó bá yẹ pé bí wọ́n take sell láti bí báyìí nsìn, let's say from this first touch here tó fi drop wá sí báyìí, wọ́n ti máa take profit wọn as a day trader because wọ́n ti máa rí times two or times three.
Ká wá assume pé ó wá látòkè for that day tó fi débí.
Láti Láti òkè yìí.
Yeah. Ṣé ibẹ̀, could it be from above?
Ele.
Maybe ibẹ̀ àbí àwọn tó tẹ̀lé yẹn. Pé bẹ́ẹ̀ ni one day ti bẹ̀rẹ̀.
Ok, tó yẹ kó Ok, pé tó yẹ pé bẹ́ẹ̀ yìí báyìí ni the beginning of the day.
Ṣé yẹn ni fílẹ̀ kó débí? Day, yeah.
Yeah, tí wọ́n dẹ̀ she hold the trade there tó dẹ̀ sell off from here.
Ṣé ó possible wà kó wà till that time?
Of course. Tá bá sì rí pé okay, this trend here ó sì ń lọ ní bearish, kò tí ì sí reason fún mi láti exit trade mi, you can leave it. So but tá bá kàn ti rí pé okay, ah, èyí ti fẹ́ parí, just like bá ṣe ti wà lálẹ́ yìí nsìn, mo ò fẹ́ fi trade yìí lẹ̀ sí the next day, then let me now close my trade.
Wọ́n lọ jẹ tán.
Ṣé get?
Okay. Yeah.
Aha, a lè ṣe lè wá close the trade wa báyẹn. So this one here, we still expect price to tap in here before we see continuation push. But tó bá dé báyìí, tó bá fi lè break lọ sókè, ó túmọ̀ sí pé ó padà sínú this point ní ẹ ká padà síbí. Ẹ̀hẹ́, ó túmọ̀ sí pé ó padà síbí nìyẹn. Then we are looking to approach this resistance. Ṣé bàbá yẹn tó bá fi lè break lọ sókè padà, so tá a bá fẹ́ wá take buy yẹn, a gbọ́dọ̀ jẹ́ kó retest bí náà again láti lè wá ṣe kí ni, buy dé resistance yìí padà sókè. NZD CAD. NZD CAD here, we have a bearish trend, resistance, support, minor zone. Now the structure here, NZD CAD, we are bearish before, but now look like bullish. Low, high, higher low, higher high, higher low. We are approaching this point. Ibi báyìí là ń lọ next. This is where we are going next according to what I'm seeing here. Okay, yìí là ń lọ. So let's look at what we have. 4 hours chart. Yes, this is beautiful. On the 4 hours chart, let's mark level yìí. So now this level tẹ mark nínú 4 hours chart yìí, sọ pé price ti wọnú, ó ti break sókè. You want to wait for it to retest kẹ́ tó wá take buy lọ sókè. You don't just buy torí pé ó ti wọnú padà ń bí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ fẹ́ jẹ́ kó retest and then you are now going to buy. Ẹ kí n wo tẹ ní other time frame. I don't know what to do, buy or sell now. Sin ẹ rí i pé ó ti fún. Okay, mo ti mọ̀ nǹkan tó confuse yín. Nǹkan tó confuse yín bí báyìí ni wípé ẹ̀ ń rí bearish ń bì, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n, ẹ̀ ń rí bearish ń bí, òun ló confuse yín pé, ah, which way báyìí tó yọ Ọlọ́run báyìí? Bullish mò ń rí bọ̀ tẹ́lẹ̀. Ẹ rí báyìí sìn, bullish ni now sìn. Ṣe rí this bearish tó wá síbí yìí, òun ló fi retrace. Tẹ́ bá wo push yìí sìn, láti ẹ wò láti ìsàlẹ̀ yìí sìn, tẹ́ bá consider this one as a long impulse move, this is impulsive move lọ sókè, that is high. Òun ló create a high yìí. Price wá retrace wá sísàlẹ̀. This is higher low. I expect kó continue láti push lọ sókè, kó fún wa ní another high. So bẹ́ẹ̀ ṣe wá wá sínú 1 hour time frame yìí, retracement ní eléyìí. Gbogbo sell tó wá yìí, retracement ni. So bí báyìí sìn, àti wá ní price tó ti push ní direction nǹkan tá à ń expect, which is a buy trade. So gbogbo ohun tó wà ní báyìí is bearish. Ó ń fún wa lower low, lower high, lower low, but price ń ṣe ó ti wá fún wa ní higher high. So ó ti sọ fún wa pé okay o, kíní tí ń wà in alignment pẹ̀lú nǹkan tá a rí ní day chart. So kí ni next thing tẹ fẹ́ rí? Ẹ fẹ́ kó ṣe retracement, kó wá fún yín ní higher low on that 1 hour structure láti lè wá take a buy trade lọ sí òkè. So buy or sell, the decision is to buy. Upon retracement to this level, ká dẹ̀ dúró de candle confirmation and we look to take a buy trade. So the decision here should be for buy trade.
Ṣó yé yín báyẹn mà?
Ó ti yé mi, sir.
Alright. Okay, ṣé any other person not send the chart?
Ó dà pé chart mi kò pọ̀.
Kí lẹ sọ?
Ó dà pé chart mi kẹyọ kan, sir.
Ẹ̀ẹ́, ẹyọ kan, let me check. 28, 8, 4.
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, sir.
Yes.
Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ o. Mo rí chart Mrs. Adékùnbí, right? Ṣé mo gbà á?
Tèmi náà ni, sir.
Ok. Mo rí chart yín, inú mi dùn sí i. Mo rí pé improvement ti ń wọlé dáadáa. So ẹ keep it up, keep it up. Mo rí àwọn levels.
Okay, ẹ ṣé, sir.
Yes, you're welcome. So inú mi dùn, mo rí pé improvement ti ń wọlé dáadáa. So àwa tá ti ń trade, after the class, ẹ yẹ ká send the HFM ID wa because bonus and gift offers máa jáde fún April. So àwa tá ti ń trade, so ká náà ká lè jẹ àǹfààní àwọn bonus àti gift. Àwa tí gift tá a bá sí ní Nàìjíríà, tí a bá ní family ní around, ẹ lè jẹ́ ká mọ̀, a lè send the gift yín sí wọn tẹ́ bá láàárín àmì lára àwọn winners àwọn gift tó fẹ́ pín ní April. So àwa tá ti ń trade ní o, tẹ́ ti ń live account pẹ̀lú HFM, so ẹ send HFM ID yín tẹ́ bá ti parí class. Ẹ ṣé.
Okay, mo rò bí èèyàn kan náà nípa àwọn send the chart àbí, so that kí n check it once. Ta ló tún send the chart?
Èmi ni, sir. But the 24 ni, sir, but chart yẹn padà wá sí bearish.
Mr. Quadri àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Okay, ẹ jẹ́ ká check ẹ̀. Okay, ẹ ká kọ́kọ́ check ilé. So now this is GBP JPY, also Mrs. Adekunbi. So now day chart, bullish trend, resistance, support, these are inner levels here. So on the day chart here now, see, ó look pé price wọ́n approach lọ sí òkè yìí. So let's look at the 4 hours charts. Yeah, so on 4 hours chart here now, this is another minor levels tó wà ní 4 hours chart tó yẹ pé price lè dé bí náà kó drop down, ó lè má dé this major resistance on which tó wà ní the daily chart. So àwọn levels yìí, ó ti protect wa, ó ti jẹ́ ká mọ point of interest ibi tá a ti fẹ́ take a trade. So anything tí price bá ń ṣe gan ní region yìí kò ní really interest wa unless tó bá yẹ pé a fẹ́ wò pé àjẹmọ́ bí mo lè scalp dé òkè yìí only. But tá bá wò pé okay, I want to trade ní major zone, then òkè bíbá la ti fẹ́ take pé okay, bóyá mo lè rí selling opportunity from this point láti short lọ sísàlẹ̀, tàbí jẹ́ bóyá mo lè rí scalp trade láti buy lọ sókè. So let's look at other time frame, 1 hour chart. Okay, yeah, 1 hour chart here now, mo ń bọ̀ o. 4 hour. Okay, now see, waiting for it to retest, then take a buy. Yeah, nǹkan tí mo ń sọ nìyẹn. So buy trade yẹn is to this point. So ẹ pé ó ń fún wa ní bullish structure ní 4 hour yìí: higher high, higher low, higher high, higher low, higher high, higher low, higher high. We expect price òun ni rí báyìí ló fi débì. I expect a retracement, kó retrace wá síbí láti lè look to take a buy opportunity on the 1 hour chart. Yes, this is also good as well. This is good. Okay, this is from Mr. So this is day chart of Euro GBP. Now àwọn levels wa yìí ń sìn àti mark ẹ̀ correctly. Mr. Quadri Richie.
Wow, that is
Àbúrò Mr. Muideen tó wà ní yìí.
Okay, ah, ṣé Mr. Muideen wà ní class?
Àwọn náà wà ń bẹ.
Ah, àbúrò yín ti da professional o. Ah ah, Ẹ máa wo level tó mark. Wow, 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 this is wonderful. This is wonderful. Excellent, excellent. That is good, that is good, that is good, that is good.
So now this is Euro GBP. So downtrend, major resistance lókè, support nísàlẹ̀, and then we have our mid-range zone. So ìpè point yìí now sí ni price ti ń show rejection. Ìpè we are going on the day chart. What we are seeing is that we are going to this ìsàlẹ̀ là ń lọ. So now let's move. 4 hour chart. 4 hour chart here now sí àwa ní minor zone tó jẹ́ pé ó lè prevent the price, tí jẹ́ pé price ó lè fluctuate around this region, bóyá ó fẹ́ push lọ sókè ni. We can look to take a sell trade tí price bá eventually break bí, because tá bá tún wo this 4 hours chart, a máa rí pé òun náà move ní bearish structure. Ẹ rí láti òkè yìí, ó drop wá sísàlẹ̀ tó fún wa ní low, ó lọ sókè, but òkè yìí kò tó eléyìí, that is lower high. Ó drop wá sísàlẹ̀, ó fún wa ní lower low, ó retrace lower high. So I expect a further break. So bí structure yìí ṣe ń gbéra lọ yìí, ó ń show pé possibility wà láti break level yìí because of the structure tó move wáyé, pé ó máa break level yìí tó máa fún wa ní lower low, lower low. So let's see. Yeah, okay, so now still waiting for candlestick confirmation. So bí báyìí nsìn, wọ́n look to take a buy trade, but actually the proper thing láti look out for should be a sell. Tá bá take a buy bí báyìí náà, kò jẹ́ kó bẹ́ẹ̀ wrong, but based on bí structure yẹn ti ṣe ń bọ̀, we should look for more of sells, not buy. More of sells ló yẹ ká look for. So a fẹ́ dúró kí trade yẹn kó break and then retest, ká wá take a sell. But ó dàgbẹ́ ni pé ó lọ ní sell ní, àbí, Mr. Quadri?
Hello, sir.
Ẹni kó lọ ní sell ní, àbí?
Hello, sir.
Yes, sir.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ̀hẹ́n, so sell should be the proper thing because of the way tí structure yẹn ṣe ń bọ̀. Sell should be the thing tẹ́ fẹ́ look out for. So tó bá ṣe break báyìí sìn, ẹ fẹ́ dúró kó retest ẹ̀ láti lè wá sell. So that is what you should have just done there. So levels wa ó correct. In fact, eléyìí gan tiẹ̀ ti show pé a ti mọ levels wa, a lè yá appropriately. So the next thing ta ní láti máa ṣe ń sìn is execution. That's the next phase a wà báyìí, execution. Our levels, we are already having 10 10 on our levels. We already having 10 10 on our levels. So the next thing tó kù fún wa sìn is execution. Execution, enter trade. Okay, level mi ti wà okay. Okay, point yìí tí mo mark yìí, mo fẹ́ take trade ńbẹ̀, jẹ́ kí n execute. And tá bá ti execute yẹn sìn, ibẹ̀ náà làwọn náà ti máa ní confidence, tá bá máa conquer fear, because ìgbà míì wà tó jẹ́ pé a lè analyse, kẹ́rù dẹ̀ máa bà wá láti enter trade. Ìgbà ṣó dẹ̀ máa lọ bí báyìí báyìí ṣá, ṣó dẹ̀ máa lọ ṣá. Tá a bá
Ẹ parọ́, sir.
Ẹ̀hẹ́n. So tí a
Mo ti ń ṣe láti jẹ́ yìí, ìgbà tí mo ti di real money sí, tí bá ti ṣe day Tí bá ti dé 4 hours, gbogbo akọ̀ dàrú mọ́ mi lójú mi wà nínú ìgbẹ́ tí wọ́n ti wọ́n.
ẹ̀rù máa bà yín. Ẹ̀hẹ́n, so nǹkan tó ṣe jẹ́ pa ní láti execute nìyẹn, láti lè conquer that fear. A máa wá ní boldness, a máa ní confidence pé ah, as far as the price bá ti lè wà ní levels mi tí mo dẹ̀ ní nǹkan tí mo fẹ́ rí, kò sí nǹkan tó fẹ́ bà mí lẹ́rù mọ́. The next thing is just to enter your trade. So like sọ fún wa pé a ní láti máa execute.
Ẹ jẹ́ ká lọ sí GBP AUD. Àwọn kan wá sí kíláàsì ní èní, ara àwọn tó ní kíláàsì ní èní. Ah, ṣé Mr. àwọn daddy tó máa wá tán pupa yẹn, ṣé wọ́n wà ní kíláàsì?
Oh, no, class.
Ok, kíláàsì wọn ti lọ, ok. So àwọn student wa kan analyse chart ní èní. Àwọn fúnra wọn dẹ̀ take a trade. Lórí pé wọ́n take ẹ̀, wọ́n fi hàn mí. Wọ́n ní kí n wò ó. Mo wá sọ fún wọn pé kan tó analyse pé ó correct. So wọ́n rí i pé wọ́n fẹ́ scalp ni, wọ́n fẹ́ day trade. So wọ́n rí i pé market ó ń lọ in an uptrend market. Tẹ́ bá wo market, ẹ máa rí i pé níbí a ní higher low, níbí higher low, and then níbí higher low. So ìgbà tí market yẹn tó push back, wọ́n rí bí, so wọ́n wá wọlé. Now ìgbà tí wọ́n rí trade ń bí, Wọ́n analyze ẹ̀. Now, lára candlestick tá a máa ń kọ yín yẹn, ta ló lè sọ fún mi candlestick tó wà níbí? Candlestick tó wà níbí, ta ló lè sọ fún wa?
Morning star.
Kí lẹ sọ? Candlestick mẹ́ta yìí, this red star and the Morning star, thank you.
Morning star.
So ìgbà tí wọ́n rí Morning star, yes.
Morning star, yes.
Ìgbà tí wọ́n rí candlestick yẹn, wọ́n wá wo direction bó ti market yẹn ti ń bọ̀. Wọ́n rí pé market yẹn is coming uptrend on the 1 hour chart, so they look out for a buy to the upside. So they saw this level here as a level B. So when they saw that at this level there's a break of structure to the downside, now based on the continuation from here, a ní láti máa kọ higher low fún wa mọ́ bí repetition yẹn la ní bí. So they saw this thing as push back. So àwọn kan wọ́n fẹ́ buy bí because of this level, because of this level. But this is not the major level. This is just like something like a minor, bí minor level níbí. So ó trick àwọn kan. So àwọn tó ní courage, they took the trade here. So àwọn tí ò ní courage, their plan was, okay, let's wait for it to come back here to retest to give them another confirmation of buy. But àwọn tó ní ìgboyà tó wọlé níbí, àwọn ló jẹ ọrọ̀ trade yẹn. So àwọn kan tí à ń kọ́ yín, the more tẹ́ bá ṣe ń lò ó ni ẹ máa ní confidence. Tẹ́ ẹ bá lò ó, tẹ́ bá ń dúró de pé signal signal, ẹ ní lè trade fún ara yín o. Not until when you start using this concept yourself, ìgbà yẹn lẹ lè máa trade, 'cause ẹlòmíì tí wọ́n bá send the trading signal, kò ní trade náà nìyẹn.
But tẹ bá wò ó, àtẹni tó nígboyà, àtẹni tí ó dúró kó retest, ṣé pé àwọn méjì ló right?
Yes, àwọn méjì ló right. Ẹni tí ó ní sùúrù tó fẹ́ kó retest, òun náà right. 'Cause normally ìgbà tí mo rí trade yẹn, mo ní pé wẹ́ mo tó wáyé pé mi ni mo ṣàlàyé fún bí mi ṣe máa wọlé. Mo tó wáyé pé mo fẹ́ day trade tí mo fẹ́ scalp, mo ní first thing tí mo kọ́ máa ṣe ní, the first thing I have to do here is, first, if I'm going to use my entry here, I should be looking out for a trade that can give me at least three risk to reward ratio. Tí trade bá lè fún mi ní three risk to reward ratio, I will not consider to take that trade. That is my own minimum requirement. Èmi ò ń lo two, 'cause ìgbà mi market lè má dé two, but tí n bá rí three, tí market ò bá tẹ̀ dé three, mo mọ̀ pé mo sì ní enough space láti lè trail some meaningful profit. Now we have a low high swing here. Tá bá wo market níbí, a máa rí pé from here we start having our low high, low high, low high. So gẹ́gẹ́ bí mo sọ fún mi ní, it is likely the market will come here to find some hindrance or some retracement. Now if I'm taking a trade and I'm putting my stop around this zone, this is almost 2.2 risk to reward ratio. So èmi ò fẹ́ take a trade 2.2, èmi fẹ́ wá trade pé mo máa get ibi something like be three. So let's wait for price to retrace down. So àwọn tó ń dúró fún retracement, market yẹn ò wá before kó tó lọ. So nǹkan tá à ń sọ níbí ni pé kò ṣe gbogbo la máa dúró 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 da signal. Àti kọ́ wa trend line, market break trend line, so people were looking for a retest of this trend line, or maybe rayon bí èmi báyìí mi fi bẹ́ẹ̀ lo trend line. But what I was just waiting for, okay o, tẹ́ bá fẹ́ scalp, have minimum of three risk to reward ratio. And then tẹ́ bá tó fi pattern kan sí ìsàlẹ̀ níbí, a máa rí pé this looks like, ṣé ẹ ti kọ́ ní pattern yìí? Wọn ti ṣe àbí? Ok, wọ́n ní ẹ ti ṣe àwọn kan tí mo mark, ẹ ti ṣe. So pattern tó wà níbí is a continuation pattern. Ṣé yín bẹ́ẹ̀? So the more tẹ́ bá yẹn trade ni ẹ máa ní confidence. Irú àwọn tó tèké léde ní báyìí, confidence yẹn ti build. Next time tẹ́ máa rí irú kan bẹ́ẹ̀ yẹn, they will be able to make decision on their own without waiting for signal. And the funniest thing gan, mi ò tẹ́ mọ̀ gan pé àwọn analyst wa gan ti ń monitor ẹ̀ exactly kan náà. Tèmi náà ń dúró fún náà làwọn náà ń dúró fún náà, àwọn náà ń dúró fún three risk to reward ratio opportunity, but trade yẹn ò retrace, whereas Those students who have confidence tó ti analyze it, they took the trade and they made money, and the trade is still going on now.
Alright, so òun mo sọ fún wa pé a need láti máa ṣe kíni, láti máa execute. Stage tá a wà báyìí sìn, execution ló kù. A ti ní ìbọn dání, ọ̀tá ti wà nú ẹ̀. Ìgbà tá a wá gbé ìbọn dání tọ́ta wà nú ẹ̀, a wá lè shoot. So we need to shoot. Tá a bá ń shoot yẹn la máa lè ní courage pé ah, so now I can, èmi náà ti, I can now shoot a gun.
Hello, sir.
Gbogbo ẹran kọ́ lọdẹ máa ń shoot.
Sir?
Gbogbo ẹran kọ́ lọdẹ lè shoot.
Gbogbo ẹ no, a kàn lè máa shoot ẹni àpá kan fẹ́ waste bullet wa.
Ẹ nǹkan tó máa
We want to shoot at appropriate time. Okay, for instance.
Hello, sir.
Yes, ma.
Oh, mo fẹ́ mọ̀ náà ni bóyá ẹ̀ ń gbọ́ mi because mo ti ń ṣe hello látẹ̀kan.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Okay, ó dàbí trade tá a take lénìí, mi ò mọ̀ bóyá a lot of people take trade yẹn. Ó really ó make sense gan. Torí èmi jẹ owó gan lórí ẹ̀.
Ah, ah.
Ẹnìkan ló send ẹ̀, wọ́n ní euro AUD. Ṣóun ni ọ̀gá pátápátá ṣẹ̀ sọ̀rọ̀ tán lórí ẹ̀ ń sìn?
No, GBP AUD lélẹ̀.
GBP AUD lélẹ̀.
Ok, euro AUD yẹn náà sà, mí mọ̀ bí ẹ follow, ẹnìkan send.
Wọ́n wà correlated, wọ́n wà correlated.
Oh, no wonder, no wonder.
GBP àti euro, ọmọ ìyá ni wọ́n. So tẹ bá pair GBP against AUD, tẹ bá pair euro náà against AUD, bẹ́ẹ̀ ni pé the same pair náà lẹ́ ń trade.
Ok, ẹni yẹn send ẹ̀, wọ́n ní pé ká wait fún candlestick confirmation ká tó take trade yẹn. Ó dẹ̀ lọ fà gan ni o. Ó ah, in fact,
So
ìyẹn mo rò pé ẹ̀ ń sọ sà, all right.
Alright.
Alright, so that is that. Keep trading, keep practicing, and also very soon see a máa move sí next concept because a ti lè identify our levels, a ti mọ̀ nǹkan tá a ní láti ṣe now. Tá bá tí wọ́n execute la máa get the other errors tá bá ní láti correct so that a máa lè máa tètè máa sọ fún wa, so a máa mọ ibi tí error wa wà. Okay, so a máa lè mọ ibi tí error wa wà. So we will be getting into new topic from next class, so let's get prepared. We don't want to miss it. Okay, any question before we go? Any question?
And then náà, àwa tí a fẹ́ jẹ àǹfààní crypto, a máa tó resume crypto signal o. So ẹ̀yin tí a bá fẹ́ jẹ àǹfààní crypto signal, ẹ lọ sínú ẹ message wa lórí Telegram, ká lè message, ká lè walk you through. If you know you are interested in crypto signal, so message us so that we can add you to the group. We can walk you through the step requirement so that you can join the group. Ó dàbí Mr.
Hello, sir.
Mr. Musodiq. Ṣebí ẹ ti open account yín?
Hello, sir.
Yeah, ẹ ti open account yín, right?
Sir?
Mr. Musodiq.
Hello, sir.
Ẹ mú wa pẹ̀lú Ẹ ti open account yín lé ní náà, crypto account yín.
Yeah, sir. Bẹ́ẹ̀ ni sir, mo ti open ẹ̀, sir.
Ok, so àwa tó yẹ pé forex la wọlé fún, a tó lè jàǹfààní crypto náà. So ara àwọn oore ọ̀fẹ́ tẹ máa ní ní as our student.
Hello, sir.
So ẹ̀yin tẹ́ bá
Network yẹn ò dáa.
Network yín ò dáa, Mr. Musodiq. So ẹ̀yin tẹ́ bá ní interest, just message us.
Network yìí ó fi.
Okay. So network can cut. All right. So we meet again on Friday. Good night, sirs, and good night, ma'am.
Hello, sir. Hello, sir.
Ah, ti gbọ́ wọlé rédíò. Yes, mo ń gbọ́ yín.
Hello, sir.
Yes.
Hello, sir. Network yẹn failed lẹ́ẹ̀kan ni, sir.
Ẹ mo ń gbọ́ yín, sir.
Mi ò gbọ́ nǹkan tí wọ́n ń sọ fún mi, mi ò gbọ́ nǹkan tí wọ́n sọ fún mi yẹn, sir.
Wọ́n béèrè pé ṣe bẹ́ẹ̀ ti ṣí crypto account yín.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ́n, so wọ́n sọ fún wa pé so fún àwa tẹ́pà wọlé fún forex náà, a lè ṣí crypto account, so àwa náà lè máa benefit from crypto signals.
Signals. Okay, sir. Okay, sir.
All right.
Okay, sir.
Good night.
Okay, sir. Ẹ sir, mo fẹ́ béèrè question, sir.
Okay.
Ẹ sir, mo fẹ́ béèrè pé tí market bá ń form ranging, ṣé dandan ni ká fi market yẹn lẹ̀ ni àbí kí a lo another? Tí a bá rí pé day chart, a lọ day chart, a rí pé ó ń form ranging, a lọ sí 1 hour, 4 hours, a rí pé the same thing náà ni, ṣé ká filẹ̀ ni àbí kí a
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
kí a analyze?
Ẹ máa filẹ̀ ni o, ẹ máa yẹra fún market báyẹn.
Okay, sir. Okay, sir. Okay, sir.
Ẹ bá ti gbóhùn range ni, ẹ filẹ̀.
Okay, sir. Okay, sir. Okay, sir.
All right, that's all. Thank you.